صفرا فيا ويلاه إن لم تعف عني يا ذا الجلال ويا علام حاجتنا أنت الخبير لنا سرا وإعلانا أنت الخبير لنا سرا وإعلانا هب من لدنك بنا يا رب مغفرة تمحو البلاء وبها تمحو خطايانا تمحو البلاء وبها تمحو خطايانا ضاق الفضاء ويكاد الهم يدركنا
Allah.
ضاق الفضاء ويكاد الهم يدركنا في البحر يا رب فرج كل بلوانا ما في البرية ما يقضي حوائجنا إلاك يا ربنا الرحمن مولانا إلاك يا ربنا مولانا مولانا. ما في البرية ما يقضي حوائجنا إلاك يا ربنا رحمن مولانا إلاك يا ربنا رحمن مولانا.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa àlùfáà àgbà.
آمين.
Tí wọ́n sùn lábẹ́òkúta.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Làájí àgbà.
آمين.
Ní Màsígbà.
رحمه الله.
Ọlọ́run bá wa kẹ́ àáfàá wa bàbá wa oníwàásí àgbáyé.
رحمه الله.
Ọlọ́run dákun bá wa kẹ́ bàbá wa Lágége.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa kẹ́ bàbá Lágbàjì.
رحمه الله تعالى. روح من الله وريحان ورحمته على اللبيب ولي الله ذي الوتد.
Àwọn àgbàlagbà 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 tí wọ́n ti lọ, àwọn àlùfáà lábúlé Ẹ̀gbá tá a wà yìí, gbogbo àwọn àgbààgbà àlùfáà tí wọ́n ti lọ tí wọ́n jọrú wa báyìí, wọ́n jagun ẹ̀sìn, wọn ò jagun owó, wọ́n jagun pé káwọn lọ bá Ọlọ́run dáadáa. Àwọn bàbá tá à ń sọ̀rọ̀ wọn tá à ń ṣàdúrà fún yìí, wọn ò jagun káwọn jẹ́ 419 kún ọba àkọ́rù létí Tinubu kọ́.
يبقى الوراء بوجود الأولياء بها.
Àwọn bàbá tá à ń tọrọ fún lọ́wọ́ òun làwọn bàbá rẹ̀, wọn ò gbáàyàn lójú lówó, wọn ò gbáàyàn lójú ralẹ̀.
Wọn gbá yẹn lójú tí wọ́n fi kó ẹnu wọn tí wọ́n rí kó jọjọ. Ẹ̀rá wa tó ní ìpàdé dọ̀.
يبقى الوراء بوجود الأولياء بها.
Afẹ́gun ọkọ̀ tí Goodluck Jonathan ti ń gùn, àwọn afẹ́gun báyìí.
يبقى الوراء بوجود الأولياء بها.
Àwọn bàbá tá ń tọrọ fún lọ́wọ́ kò sí tó jẹ́ àmà sọ̀rọ̀ wọn. Àwọn bàbá tá ń tọrọ fún lọ́wọ́ wọ̀nyí, ọ̀yá yìí ọkùnrin yìí kò sí tó jẹ́ àmà sọ̀rọ̀ wọn dáadáa tí wọ́n ṣe lọ́dún bá ti kò ní kíní yìí ẹni Ọlọ́run bá ní kéré yóò pé kò ní ìdí kéèyàn ó kì í bọ̀nù báyìí bí àwọn òṣùpá. Bí wọ́n bá rí tó ń sọ̀rọ̀ tó bá ti bá wọn ọ̀gbọ́ nígbà yẹn ni wọ́n ti láòdù nǹkan wọn. Àwọn tó bá lọ gbé àrùn eré ahọ́n tí wọ́n sọ pírẹ́sà fún ọ lérí ahọ́n ẹjọ́ yẹn wà wá gbọ́ pé àfa yìí bàbá yìí sì máa sọ fún mi pé wọ́n kì í bọnu. Wọ́n ò ní ìdí kan gbọ́n ara rẹ̀ kí lọ́kàn pẹ̀lú wọn ara rẹ̀ àwọn tó jòkó ni wọ́n fẹ́ gbọ́ wọn ẹ̀ náà.
يبقى الوراء بوجود الأولياء بها.
Àwọn bàbá tá a tọrọ fún ní Ìyànà Ìpájà ní abúlé Ẹ̀gbá yìí, ìmáàmù Ìyànà Ìpájà ẹ̀sìn wọn Ìyànà Ìpájà. Àwọn bàbá wọ̀nyí ìmáàmù wà nù wọn, akọ́mọ̀nkéwù wà nù wọn, aṣàdúà fúnni kọ́gbà ọ wà nù wọn. Wọ́n lu ayé wọn, wọ́n lò dáadáa torí pé wọ́n mọ̀ pé ibi tá à ń lọ ni á ní kú èrè lọ́hùn. Àwọn làwọn ń ṣàdúrà fún yìí, iṣẹ́ wọn gbà tí wọ́n ń bẹ ní mú wa ṣàdúrà fún wọn báyìí, ìwà wọn gbà tí wọ́n ń bẹ ní mú wa ṣàdúrà fún wọn báyìí, ìṣesí wọn gbà tí wọ́n ń bẹ ní mú wa ṣàdúrà fún wọn báyìí. Àṣé gbogbo wa táwa náà jókòó yìí, la ilaha illallah, ayé ń kọ ọ̀rọ̀ wa kalẹ̀.
يبقى الوراء بوجود الأولياء بها.
Ayé kan yìí náà ní òun làlájì wa bẹ́sì ìlólò òun dà máa ń láyé wọ́n palẹ̀ máa ń jọ́ náà bígbà tí wọn ò ní rẹ́rìn ẹ̀rín láàrin lọ́wọ́ lónìí. Ọlọ́run ọba pé káwọn Aláàjì bẹ́sì ọlá wọn máa rí ni ó kọ́ rè ní sí láyé mọ́. Tẹjúmọ́lá onírin ẹ lọ wọlé tọkọ ni ńjọ́ta ń sílé ní la ilaha illallah nígbà tí wọ́n gbélé yẹn wá láti sánmọ̀ ni ẹ wá lọ wọlé ọ̀hún nísìnyí àwọn onígbébẹ̀ àwọn bòròrò báyé ti mọ nù ẹ̀yin tẹ́ bá wà wọ́n máa yé tẹ́ ń jẹ́ ní ìjẹ́ lọ́hùn níjẹ́ haramu torí ayé bí tìyín náà ti rí gbẹ̀yìn náà nù.
هب أنك قد ملكت الأرض ترا.
ودان العباد وكان ماسا.
ودان لك العباد فكان ماذا؟
عليك غدا مصيرك جوف قبور.
أليس غدا مصيرك جوف قبر ويحظو الترب هذا ثم هذا.
Nígbà wọn bẹ àwọn mẹ́ta ni wọ́n àdìbẹ́sì Tẹjúmọ́lá ó tún kù kan. Aláàjì Ṣítù ọlọ́mọdé ọ̀dà fún yín.
آمين.
Wọ́n lu ayé lọ́jọ́ náà, wọ́n lo sáà lọ́wọ́. Èmi ò rò pé nìkan bẹ tó bá déwájú àwọn barista. Tá barista bá ara wọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àbọ̀rẹ́ nìkan nu wọn, kò ní kí ẹnìkan mọ́, àwọn jẹ́ ọmọ kìíní. Nígbà wọn lọ tán yányá, àwọn tó tún kàn nù ayé ni barista ń kí.
هب أنك قد ملكت الأرض ترا.
Àwọn bàbá tó wú ọ̀rọ̀ lẹ̀ yìí òun làwọn bàbá àgbàlagbà àgbàlagbà ní Ìyànà Ìpájà yìí ọlọ́pàá kẹ́ gbogbo wọn.
آمين.
Àtàwọn èyí tá a kọ́kọ́ tọrọ fún àwọn àfáà wa nìyẹn, ọlọ́pàá kẹ́ wọn. Ọmọọṣẹ́ tí ọba gbàgbé ọ̀gá rẹ̀, àwọn ọmọọṣẹ́ tiẹ̀ náà gbàgbé rẹ̀. Ẹ wo ẹni tá a bá ti ń ṣe MC lọ́wọ́, ọ̀gá lòun náà láàrin yìí bá. Ó yìí sọ̀rọ̀ ẹ̀dọ́ méke nítorí ẹ̀yin àgbàlagbà, òun sọ̀rọ̀ ẹ̀ náà dọ̀ méke. Ọwọ́ kì í yín lọ ni kẹ́yìn náà ọmọ bẹ́ẹ̀ ti di irú yín. Ọlọ́run kọ́ kẹ́ gbogbo àwọn tá a wí.
آمين.
Gbogbo yòówù tá a lè ní. Iná ń bọ̀ wá dilẹ̀ lẹ́yìn asusu jẹ. Ẹni tí ó kú lé nù wa, ẹni tí ó kú ta nù wa, ẹni tí ó gba kú oníkúkú ń bẹ láàrin wa yìí, òun náà mọ rẹ̀ yọ gba kú oníkúkú. Níjọ́ tẹ̀dá bá ti wá mọ̀ bẹ́ẹ̀, ìṣóbìnrin ní ìṣọkùnrin ní àfi kó wù á rí. Àwọn àjẹ́ mi ń bẹ wákàtí márùn-ún wọn kì í. Àjẹ́ sì ni yóò sì kí wákàtí márùn-ún yóò bá wọn ṣe mítìnì, àmẹ́rù wọn máa bá òun kò ní ṣàìdá àfi tá bá wá ránṣẹ́ kò sì gbọ́dọ̀ bó wọn ní jẹ́. Ń bẹ nínú àwọn náà ti rántí Ọlọ́run pé ẹ wọ Ọlọ́run o, bàbá wa mú gbogbo ẹ̀jẹ̀ yìí tán kó làwọn ṣe wájú rẹ̀ òun kí wákàtí márùn-ún. Àgán sì ń bẹ nínú wọn, àwọn ya wèrè wọn á ní bí ọba ti rí kórí àwọn jẹ ilé iṣẹ́ nígbà tá a gbàgbára fún wọn. Gbogbo tí kálukú bá dì mọ́wọ́ ẹjẹ́ á dà á lẹ̀ báyìí ká tún sà, èwo ni tiwa, èwo tẹni ẹlẹ́ni, ẹjẹ́ á tètè táyé yanjú ẹ̀ ká tó kú ònú ẹ̀. Bá a bá ti kú ònú ẹ̀, wàhálà dé.
هب أنك قد ملكت الأرض ترا.
أبو أنك قد ملكت الأرض ترا ودان لك العباد فكان ماسا أليس غدا مصيرك جوف قبور ويحثو تربة هذا ثم هذا.
هب أنك قد ملكت الأرض ترا.
Kábùn ọ láyé gbogbo lẹ́lẹ̀ yìí kágbé fún wọn nìkan kọ́mọ kọ̀ǹtúrò tó kọ́mọ kọ̀ǹtúrò sí bí ẹni tí kọ̀ǹtúrò ẹ̀ lọ́wọ́ yìí tá a mọ bí wọ́n ó gbé sí, tá a mọ bí wọ́n ó gbé kà, gbogbo owó lásán tán bẹ́ẹ̀ rí sáńbọ̀dù kékeré báyìí táàsì, bẹ́ẹ̀ gbé rẹ̀ sí káwájú ṣọ́ọ̀bù táàsì, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ta búrẹ́dì rúgúdú táàsì, kí ló dé ẹ̀ pa wá ni.
هب أنك قد ملكت الأرض ترا ودان لك العباد فكان ماذا؟
Gbogbo ní bá jọ̀gá lórí ẹ̀ máa rántí pé ẹ kú òǹbẹ̀ ẹ bá wọn kan là ná àwọn kan là ná. Bàbá Magaji gbogbo wa la anára wa alura wa nítorí yín àpẹ́yìn tí ẹ̀ yóò tún rọrùn. Bàbá Magaji ẹ̀jẹ̀ Magaji nínú ilé nílé òtún bá dùn mọ́ yìí gbogbo ilé lọ́dàrú ó tún wá dàrú jùbà tí àwọn tá a lọ́ dàrú ó tún wá dàrú jùbà náà lọ.
هب أنك قد ملكت الأرض ترا.
Wọ́n kọ́ lè ní ẹ̀mọ́ gba mọ́kọ́ mọ́ra lè mo ṣe sí ọ̀fọ́ gbogbo ẹ̀mẹ́nu lé ẹ̀dún ní kó wá ẹ̀nígbà náà á tún san táàsì kan bàbá yín lọ́ra lẹ̀ fún mi ni.
هب أنك قد ملكت الأرض ترا.
Àwọn tá a bá jẹ́ tálíkà tá a wá sí ayé wa ni ẹjẹ́ á bi àwọn gọ́ọ̀mẹ̀ntì wa tá à ń lò lọ́wọ́ yìí ẹjẹ́ á bi wọ́n léèrè. Ìbáyé kan náà lájọ wá èyí tí ẹjẹ yẹn tó ẹ bá wa ṣe káwa náà máa gbádùn ni ẹ mọ̀ tó wá nǹkan kan mọ́ gbogbo èyí tá ìkó ni mo lè kó lọ.
هب أنك قد ملكت الأرض ترا.
Wàdà lálàkàlẹ̀ ìbáàdù bàkà nà máa sá.
ودان لك العباد فكان ماذا؟
Alẹ́ gàgàdá masiruka jawfa kọ́búrí tiẹ̀ ń wọlé.
أليس غدا مصيرك جوف قبري؟
Yàtú turba haza thumma haza.
ويأخذ الترب ثم هذا ثم هذا.
Aláàjì bẹ́sì lọ, ayé náà láyé ń jẹ. Ìyànà kọjá iná ni ìyànà kọjá ń jẹ. Èyí tá a máa tún wá fi wípé ó yàwó Aláàjì bẹ́sì ti lọ àdúgbò yìí tiẹ̀ wá dá mọ́. Níbo? Ń fáyìn sí ni. Ń fáyìn sí. Ń dá sí. Òun lẹ̀ dá fi gbọdọ̀ rọra. Lògbà rẹ kọ́ da gbogbo ẹ̀ ń chairman wa lẹ́nìí. Secretary ní treasurer ní ẹ lóore o. Bàbá ń kan sára sí yín báyìí. Ẹ̀ sì ń lọ tán wọ́n dọ̀rọ̀ yín lẹ́gbẹ̀ẹ́ ọ̀gọ́ bẹ̀rẹ̀ lóòótọ́ náà.
أليس غدا مصيرك جوف قبري؟ ويهذو الترب هذا ثم هذا.
ويهذو تربة هذا ثم هذا.
Náà ni ó sọ tí ọ̀dà lẹ́yìn wa bá ti bá wọn ayé nù ní àmẹ́yìn ọ̀gá lè dáràn jù. Gbogbo ẹ̀yin àgbàlagbà wa pátápátá, mo kí yín púpọ̀. Ètò onídàrú mọ́ yín lọ́wọ́. Ẹ máa gbọ́ ṣọ́pẹ́ lọ dáyé lónà, àwọn náà wọ́n pa. Ẹ wo iye ọ̀gá tí wọ́n ti mú kó lẹ̀. Ibà nìkan ní ìlú ayé lọ́wọ́ gbà kan tí wọ́n gbé Jésù tí ò ní gẹ̀. Nígbà wọn kó nǹkan kí nǹkan dé, ó nígẹ̀ àbí ò nígẹ̀? Àwọn kan náà ní bẹ́ńdì yìí ń gbé ọyá ẹ̀ mú kó. Àwọn tí ń ṣe chọ́ọ̀bì lọ dáyé lọ, àwọn náà ní. Òun ni gbogbo tí ń bá ń jọ̀gá, gbogbo tí ń jẹ́ni tí ń pàṣẹ ẹgbẹ́ wa yìí, gbogbo tó jẹ́ni àfi kẹ́ ẹ máa rọra ẹ pàṣẹ yìí tẹ́ mọ̀ pọ́lọ́wọ́n ọlọ́wọ́ bí ẹ̀yin ló sì rí dáhùn ẹ̀ sì ṣera.
الدنيا مدرسة للناس كلهم، مديرها زمن أستاذ القدر.
Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni mo kí àwọn bàbá tí ń darí wa, mo kí wọn, obìnrin wọn, ọkùnrin wọn, mo kí yín. Ẹgbẹ́ òní tó bẹ́ẹ̀ ti tó ìkọ́mọ̀lẹ́ni tí ń darí ẹ̀. Nàìjíríà nísìnyí, bàbá wa Tinubu wọ́n ń darí ẹ̀. Àti ń lò jọba bọ̀ nísìnyí, á kò sí ìta gbádùn tó tó ti bàbá Tinubu yìí. Gbogbo ẹ̀ ṣe yà á wò ó pé olùgbèjà wa ló dé yìí, ó sì rí bẹ́ẹ̀. Bàbá Tinubu, ọlọ́wọ́ san yín lẹ́san.
الدنيا مدرسة للناس كلهم، مديرها الزمن أستاذ القدر.
Ẹ̀yin jàmbá, gbogbo wa là ń yẹra wa lónìí. Bẹ́ẹ̀ yọ̀bá tẹ̀lé bàbá Tinubu jọ náà, afẹ́ lè pa. Àṣé àmọ́ bí à ń lọ, àṣé wọ́n tún tiwa ṣe. Òun náà wọ́n tún ṣe lọ́wọ́ yìí. Gbogbo ẹ̀ wá ń dá sí i. Ẹ fọkàn balẹ̀, ní January bàbá yẹn ó máa yàtọ̀ yọ ọlọ́ni ọ̀yà.
الدنيا مدرسة للناس كلهم.
Ká tó wá sọ àwọn senators, ká tó sọ àwọn ministers, ká tó sọ àwọn chairman local government, ẹ wọ́n kan, ká tó sọ àwọn commissioner. Ṣé bó ti yẹ kí Nàìjíríà orí lórí yìí ṣe ẹni ọ̀sánlẹ̀ tó kì í ṣubú ọbẹ̀ tọ́wọ́ adẹni tí wọ́n ń jẹ èpo su, ọmọ Nàìjíríà sì wọ́n ń jẹ èpo su. A sì lé ẹ̀yin eléré sì wà ń bẹ̀, ẹ̀yin aṣáájú Nàìjíríà sì wà ń bẹ̀. Ẹ mọ bí ẹ fà wọn ọmọ tí ń sí aṣáájú Nàìjíríà. Àwa la tó ìka wa fún yín báyìí. Ìka wa tá a tẹ̀ fún yín ni ẹ mọ̀ pé ẹ jìyà rẹ̀ wájú Ọlọ́run tọ́lẹ̀ ṣe dáadáa fún wa. Gbogbo ẹni yòówù tá a tẹ̀ ká fún tí ọba ṣe dáadáa fún wa, ìka wa lọ́yà lò, fámìlì rẹ̀ ò lè dìbò fún bọ́ wọlé. Ìka wa lọ́yà lò. Ẹ ti gbàgbọ́ lọ́wọ́ obìnrin jọ kìámà. Àbọ̀lọ́ ń bá àbá Tinubu ṣe ọdún tẹ́lọ̀ tí wọ́n yá ń gbádùn ẹ lọ ni.
الدنيا مدرسة للناس كلهم.
A ti ń lo pírẹsidẹ́ǹtì bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àìrú bàbá wa olódòdó tí wọ́n nìkan ni mo gbádùn jù.
الدنيا مدرسة للناس كلهم.
Ẹ wọ gbogbo pọ́ọ̀tì bá nǹkan jẹ́ tó lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá wa Tinubu dé, ẹ wá ní ó tún ṣe, wọn ò tó bẹ́ẹ̀.
الدنيا مدرسة للناس كلهم.
Gbogbo owó ni wọ́n kó jẹ tán, ẹni bàbá ó tún ṣe tóun nìkan ni gbogbo owó ni wọ́n yá tán. Gbèsè tí Nàìjíríà jẹ́ àwọn ọmọ wa, ìpàlẹ̀ mílíọ̀nù sí 2 bílíọ̀nù wọ́n bá gbèsè lé ní.
الدنيا مدرسة للناس كلهم.
Ẹ lọ gbogbo orílẹ̀-èdè, ẹ lọ wò wọ́n, tiwa nìkan ló yàtọ̀. Nàìjíríà, àwọn tó sọ wá lóko yìí, àmọ́ ń ta lè sọ fún wọn ní. Ìyá ti á parí ẹ̀, ìyàwó náà là ń jẹ níbí. Ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà, ọmọ Nàìjíríà kò bẹ̀tà kankan.
E go better, e go better, òun là ń gbọ́ kọ́ bẹ́ẹ̀ kankan. Ẹ̀mí ló lọ́wọ́ bẹ̀ tá fún wa. Èmi Nàìjíríà kan yín náà ni. Níbo lẹ ti pangolo sandini dàmọ́ ní sẹ́ níbo lẹ ti rí? Agolo gẹ́sà dà níbo lẹ ti rí? Kátó wá pé agolo picnic lẹ́yìn ilé àwọn olówó nìkan. Sáwà wá sí ayé wa ni. Àṣé ọmọ Nàìjíríà àṣì ayé wa erílẹ̀-èdè láṣìwọ̀. Erílẹ̀-èdè lélẹ́yìí. Tí kálukú ń jayé tiẹ̀ lọ́tẹ̀ tiẹ̀ wàá rántí àwa tálíkà ọlọ́mọ. Àdúgbò mi ń bẹ lẹ́kọ̀ọ́ yìí dọ́tẹ̀ kò tí ń jẹ́ kó omi ò débẹ̀. Sáà lélẹ́rìí ni. Ọlọ́jọ́ dáa fún bàbá wa Ọbásanjọ́ àgbàlagbà dáadáa. Àwọn wo gbogbo ẹ̀ àwọn ṣèkan à ń gbádùn ẹ̀. Kọ́ra bóyá pé ọ̀nà yìí àwọn kí wọ́n ṣe ọ̀nà tọ́lọ̀ ọ̀nà sẹ́ńgbọ́gbọ́ yìí ni. Nígbà bàbá bẹ́ẹ̀ á jìyà lọ́nà yìí púpọ̀. Ibi tó yẹ ká lò ṣẹ́jú 15 á sì lo wákàtí 6. Ọlọ́wọ̀n ọ̀rẹ́ bàbá wa Ọbásanjọ́ ọlọ́wọ̀n ọ̀rẹ́ wọn sọ́nà yìí. Àmọ́ ọ̀rẹ́ wọn sí kí ni rí ansẹ̀tì. À ń ṣàdúrà ansẹ̀tì fún bàbá nísìn. Bí mo ti wá gbé dání, ayé ni mo gbé dání. Ọlọ́run ló mọ iye ni wọ́n ti fi kíní ìpa. Ẹ̀ ló ó ti jáde báyìí. Òun ló wọ white nínú gbogbo wọn, mọ́tò tó wà láàrin black òun ló wà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ o, ẹni ó wà wájú àwùkọ́ o, ẹ tó wà ní the owner àbí owner side àbí náà máa ń pè owner side, ẹni ó wà ní owner yẹn gangan òun la ní eliminate o. Láyìlá à ń lọ pàtí nù gẹ́gẹ́ bí la fẹ́ gángan máa ń gbé chairman níbo òun pé èlò la máa ná ń bẹ̀ yẹn wọ́n yọ ni kínní ni tọ́da wàhálà lẹ́ni wọ́n pa á nǹkan kan ò ṣe Nàìjíríà ìjọ Ọlọ́run bá dájọ́ ọjọ́ àlìkìyàmọ̀ ẹjọ́ Nàìjíríà ni ó dá gbẹ̀yìn.
الدنيا مدرسة للناس كلهم.
Àdúnyá àbí àdúnyá.
الدنيا مدرسة للناس كلهم. الدنيا مدرسة للناس كلهم.
Àdúnyá madrasatun ọlọ́run àdúnyá madrasatun.
الدنيا مدرسة للناس كلهم.
Ẹ jẹ̀mọ́ ayé fúnra rẹ̀ wà láyé yunifásitì kan ní fún gbogbo wa pátápátá. Ẹ institution kan ní ọ̀yá yìí ọmọ ìyá mi ọ̀dà ìpọ̀ fẹ́ sọ̀rọ̀ mo ní tó ọkọ̀ kìíní kìí mo láìkẹ́ púpọ̀.
مديرها زمن أستاذ القدر.
Lákòótó kìíní òwe ajé fún wa bí.
مديرها
Àdúnyá madrasatun.
الدنيا مدرسة للناس كلهم. مديرها زمن أستاذ القدر.
Inauguration òun la wá wúlò ní àmì ẹja kọ́kọ́ ti ẹja fura wa náà pé gbogbo gèlègèlè tá à ń gbé kí yọ tán ọ̀la ń bọ̀ wá bọ́ lọ́wọ́ wa ń jọ kan. Omi àní tí kú ọ̀la ó sì bọ́ lọ́wọ́ wa á sì máa wọlé lọ àti tí kú. Bí ọba yé yín ẹ wo ló kọ mi bí n bá lọ jímà la ilaha illallah títí ọ̀dà ṣé olókọ mi nìkan ní ọmọ bọ̀ wá nǹkan kan ò gbọdọ̀ nǹkan kan ò gbọdọ̀ à ẹjọ́ tó gbéjọba kalẹ̀ tán wọ́n wá aṣọ ẹ̀ nínú ilé tí ń lọ jímà èèyàn kan péré lọ́wọ́ tẹ̀lé olùkọ́ mi lẹ́yìn ọlábọ̀ àbí ọ̀bọ̀.
لا يبقى إلا الوفاء فيها يا ابن أخي.
Mifta wà lájẹ ìgboro àṣẹ àdúnyá madrasatun.
الدنيا مدرسة.
Institution kan òun láyé jẹ́ bọ́ọ̀ bá ń bọ̀ tá a bá ń ṣe sáà bọ́ọ̀ bá wọlé tá a mọ̀ pé Ọlọ́run ọ̀rọ̀ mi dọwọ́ rẹ̀ máa kọ́ mi máa ṣe o, máa kọ́ mi máa ṣe o.
Wọ́n á ní ẹjọ́ tó bá máa ṣe bàbá àwa ni kó ṣe, irọ́ ni wọ́n ń pa.
الدنيا مدرسة.
Ilé ayé yunifásitì kan ni.
للناس كلهم.
Fún gbogbo àwọn èèyàn tá à ń gbénú ẹ̀ pátápátá.
مديرها
Eléri fún yunifásitì tá a láyé jẹ́ ni ọ̀gá abẹ fíìsì ibẹ̀.
زمن.
Òun nígbà ìgbà kan là ń lò lọ́wọ́ yìí. Bí ọba wá di pé àṣì ayé wa àwọn aṣáájú la ní. Àṣì ayé wa àláwọn aṣáájú ni. Nàìjíríà àpò fún aṣáájú ni ẹgbẹ́ lọ́wọ́ nìkan la ní. Ká máa gbé gbogbo nǹkan wọn, èédú tún wọn, èédú à. La ilaha illallah Muhammadu Rasul. Tí wọ́n bọ́ nu gbó tí wọ́n ń gé igi lọ tọ́lọ̀ wò béèrè kankan. Kí wọ́n wá mú gàgà mẹ́rin kí wọ́n máa ké ńgbà náà 5 10 èédú. Ah, la ilaha ọmọ Nàìjíríà bọ́bá tún dúdú àlìkìyàmà ọmọ Nàìjíríà kàtà abánitọ́lọ́wọ́n bá ní ọmọ àwọn náà lọ iná tiẹ̀ ní dọ́bù ó jóná láyé ní ìsì tún lọ jóná lọ́nà lọ́hùn.
مديرها الزمن أستاذ القدر. مديرها الزمن أستاذ القدر.
Ẹni tí wọ́n ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́ nínú institution tá a láyé jẹ́ yìí ọwọ́ jẹ́ kádàrá ni. Àwọn kan bẹ́ẹ̀ jọ wọ́n ti dé koyì wọn ò ní búlọ́ọ̀kù sísì kádàrá tiẹ̀ lọ ń gbé kí ẹnìkan ò sì lè sọ fún ọ pé ò ní kọ́lé bò tí ní búlọ́ọ̀kù sísì láti bí 40 ọdún tó ti bẹ̀lẹ́ kó ọba wọlọ́wọ́n alọ́ ọmọ rẹ ní ọkọ̀ fún ọ. Ọlọ́run mú gbogbo wa àmọ́ kádàrá wa ẹlòmíì ralẹ̀ nínú kádàrá àwọn náà ní ọ̀ralẹ̀ àmọ́ òkè ọkọ̀ wọ́n lọ sí síbẹ̀. Nínú kádàrá ẹ̀yin bàbá wa gbà ẹlòmíì ń kọ́lé lọ́wọ́ nísìn ó dé lẹ́ńtù àbí lẹ́ńtẹ́ẹ̀dì wọ́n ń gbé ní Ọlọ́run ń wò nígbó wọn ọ̀rá rin kí wọ́n fi ọ̀rọ̀ ṣọ́tà kankan Ọlọ́run ń wò ó tún ṣe yìí wọn nàtọ́ ọkọ̀ lókè ó kù kíkàn wọ́n rò wọ́n kàn ọ̀pàlẹ̀ mọ́ gbogbo ẹ̀ ó ṣe gbogbo ẹ̀ tán wọ́n ra màálù à gbogbo ẹ̀ tí ń ṣe yàn kàn wọ́n gbé Sunday tí ń bọ̀ yìí ní kódà òṣùpá ló pè é jọ̀ọ́ kò dẹ̀ ràǹkárá kó lè wọlé Ọlọ́run wọ̀nyí pé mo sì kísà fún yín. Alẹ́ ni wọ́n ní sẹ́líbráǹtì ń wẹ̀ lọ́wọ́ láriwo sọnù lé kí ló dé wọ́n gbélé ìwẹ̀ náà ló ṣubú ó ṣubú ni ẹ máa dù ó ṣubú ni la ilaha illallah Muhammadu Rasulullah.
مديرها الزمن أستاذ القدر.
Ọbẹ̀ tí wọ́n ń sè lọ́wọ́ ń jóná ń gba iná báyìí wọ́n sì ń wo nánú ọbẹ̀ ẹnìkan kan ò sì yá sí kálukú wa kálukú ń wọra wọn. Wọ́n ti lọ sínú inú ilé wọn náà wọ́n sin sí i wọ́n gbé pálọ̀ rẹ̀ wọn náà ní ẹ̀fọ́ bó ti ṣe wíìnì kékeré náà kọ́ máa gbé ẹ̀fọ́ bẹ́ẹ̀ náà ní kó sùn bẹ́ẹ̀ làwọn kan gbé bẹ́ẹ̀dì lé lérí sáyé nu bọ́ọ̀ bá ń ba tẹ̀lé ẹgbẹ́ rẹ jẹ́ máa rántí àti sùn bọ́ọ̀ bá ń da tẹ̀lé ẹgbẹ́ rẹ rú máa rántí àti sùn. Àwọn ọ̀gá yín Ọlọ́run ló fi wọ́n jẹ́ àbí kẹ́ ẹ tẹ̀lé Ọlọ́run lára wọn bẹ́ẹ̀ bá tẹ̀lé Ọlọ́run lára wọn Ọlọ́run ó bí i.
لا يبقى إلا الوفاء فيها يا ابن أخي.
Ẹni tí ó ṣe rí ẹ̀yin ọ̀gá èmi Ọlọ́run èmi mo wí bẹ́ẹ̀ ó ṣe ríire bó ti ń lọ ni àwọn ọmọ rẹ̀ ó tún ṣe ríire. Ẹ̀rọ àwọn aṣáájú wa Nàìjíríà àwọn ṣe báwọn làwọn ní kádàrá ni àwọn ọmọ tiwa tó ka ìwé àbá ọmọ alájẹ ìgboro tí bàbá rẹ̀ sọ pé sórí pé gbàrú ni adúrú owó yìí kọ́ jẹ́ kéré ẹ̀ ó pé Ọlọ́run sì ṣàánú ẹ̀ ọmọ ìwé ó sì gbogbo ẹ̀ nígbà wá jáde nǹkan iṣẹ́ dà. Àwọn ọmọ tàwọn aṣáájú tá a ní àdìgbò fún àwọn tá a ṣe wàhálà fún ń bẹ léèwé ń ṣiṣẹ́ lọ́wọ́ ó sì tún wá ń gbowó oṣù pé ń ṣiṣẹ́. Ṣé orílẹ̀-èdè ní? Báwọn ọmọ tí wọ́n bá ti ń sọ báyìí lẹ́gbẹ̀ẹ́ wọn parí báyìí ibi tí ó ti ṣiṣẹ́ ti wà. Àwọn tí wá wá ń ráre ẹni ó lè gbádùn ayé nú àwọn yòókù nísìnyí nú àwọn ọmọ wa tí ń kàwé òun làwọn ọmọ wa tó bá ní ọmú tó ní àyà àwọn tètè máa ríṣẹ́.
لا
Ń bọ̀, ń bọ̀, torí tó bá tú bí bọ́sìnì mẹ́ta kalẹ̀ tó déwájú ọ̀gá, ọ̀tọ̀ ni tí ọ̀gá ń wí, ọ̀tọ̀ ni tí wọ́n ń bí. Ẹnu pé bó ti fún bó àwọn ọmọ náà wọ́n gbọ́n, àwọn náà wà á fún ẹnu mọ̀tí mẹ́mẹ́ yóò fún bóde. Bọ́ọ̀gá bá wá pé yes, kí ló rí and business and all right, all right. Kí ni kẹ́ni àná fancy and banking and finance. Ẹ wọ̀gá, ọ̀tọ̀ ni tó máa ń wí, ojú ọmọ náà yẹ kọ́gà ọmọ wò. Ẹ àyà tí wọ́n fọ́ bóde lọ̀gá ń wò, ọ́ ló ti ríṣẹ́, ó ti ríṣẹ́, ẹ ó ti ríṣẹ́. Tó máa ṣẹlẹ̀ ni pé ṣó o máa stripper club? Ọmọ ní èmi máa ń gbọ́, mo ń gbọ́ tí wọ́n dágbẹ́ ni ó máa stripper club. Máa wà dísà torí o ti àpò ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Bá mi bẹ̀ tó bá ti di kan bí 4:30 ní stripper tí wọ́n ti máa jó hòhò. Bọ́mọ ti wọ́ dé àtó hòhò ló dúró ti jó. Bẹ́ẹ̀ lẹ́ra wọn, àwọn aláṣẹ Nàìjíríà mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n di fiscal tẹ́lẹ̀ mọ̀ká wọn ni. Wọ́n ń jó hòhò wájú wọn báyìí. Àwọn tá a gbé Nàìjíríà yìí lọ́wọ́ ni. Ara àwọn tá a ní wọ́n máa ṣàánú wa Nàìjíríà ni. Gbogbo ẹ̀ wọ́n ń ṣe. Wọ́n àfi páálí ọtí ru owó lọ patí. Àwọn kan sì ń bẹ wọ́n jẹ wọ́n lówó pẹ́ńsàn. Àwọn bàbá bàbá tí wọ́n ti ń ṣiṣẹ́ tí wọ́n ìbí alájà àwọn tí wọ́n láwọn ń san. Wọn ò sì sanwó wọn fún wọn. Lérí ìlànà làwọn bàbá wọn yẹn ń kú sí. Ẹ wá lè rí ṣe. Ẹ lè rí ṣe. Yóò máa dàrú. À Nàìjíríà ọ̀rọ̀ èpè kọ́ kò lè dá a mọ́. Àfi ká máa ṣàdúrà fọlọ́run sáà kàdúrà àánú ẹ̀ kú. Ṣé àwọn ọ̀dà kí n fún ilé ìsàmpù? Mo ní kò lè dá a mọ́ ẹ̀ níbẹ̀ kọ́. Sáwà rẹ̀ po ní 65 mọ́. Ọ̀yà bòbí. A ní kò lè dá a mọ́ ẹ̀ gé ọ̀yà sáà rẹ̀ po 65 mọ́. Tẹ́lọ̀ Yar'Adua 65 lọ́jà sí ọjà kerosene wálẹ̀ ọmọ àlìjẹ́nà Ọlọ́run ò ní balẹ̀ ẹ̀jẹ̀ Ọlọ́run ṣàánú Yar'Adua.
آمين.
Ọjà gbogbo ẹ̀ wálẹ̀ ni. Èyí ṣe tá a wá rà ní ìta ara yìí, ẹ wá wo ètè kódà ìbẹ́ bì kan 65, 600 and kìíní kan bì kan, 630 bì kan, 625 bì kan, 600 ń bò mí. Ẹ wá NNPC 5 ẹgbọ́n kan, ṣé yóò wá padà sí 65 tí Yar'Adua fi, àbí yóò wá padà sí 200 per litre? Mo bí yín. Sa wá sí ayé wa, àwọn eléri la sì mí nì, àwọn aláìláàánú la ṣáájú wa ni. Gbogbo iye wọn wọn ò láàánú. Gbèsè ń bẹ́ńlẹ̀ fún Nàìjíríà ń jò lásán tán. Ebe àwọn eléri kan ní bẹ́ẹ̀ ẹ̀ á ní yóò dáa sí. Wọ́n lọ́mọ Amẹ́ríkà jí ń gbé padà God bless Nigeria. Ọmọ Nàìjíríà jí ó ní yéé kò ní dáa fún wọn lù yìí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni. Torí náà gbogbo ẹ̀yin tá a tún yàn ní nǹkan lónìí, ẹ wo báwọn aṣáájú ti ṣe kẹ́yìn náà lè rí tí ń gbé lórí. Báwọn aṣáájú ti ṣe ìbẹ̀rù Ọlọ́run lákọ́kọ́. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Lákòótó tó ṣe náà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ sì bá ń parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ẹ̀yin ànàpáyà òun yẹn òun nìyẹn. Ẹ̀rí wọ́n jọ orin Ọlọ́run wá fún àlùbáríkà sí fún mi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Gbogbo yín yẹn parí ẹ̀ bá.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run wọlé gbogbo ẹni ọba parí ẹ̀ báyìí. Olódòdó òrùn yín ò ní mú mọ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run wọlé ọkọ̀ Ọlọ́run tẹ bá ń parí ẹ̀ yìí. Onítẹ́tẹ́ ẹnu yín ò ní ta mọ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
Onígbó tí ń bẹ nínú wa kò ní mú wọn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run wọlé píparí ẹ̀ tẹ́ parí ẹ̀ ọlọ́tí inú wa ẹ̀yin náà kọ́ jàrábà ni àmọ́ èyí tẹ́ bá mi parí ẹ̀ yìí ò ní mú mọ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
Wàláhì kò ní mú mọ́.
بسم الله الرحمن الرحيم.
Ẹ jẹ́ kí àyà kan kí wọ́n ṣàdúrà káàdì tó wá. Ó ní yá ayyuhal ladina amanu taqullah.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wá lónìí, ẹ dákun, àyà kan ni mo fẹ́ ké fún yín. Àyà kan náà ọ̀wá sẹ́ni tí ọba wí àtolórí àtẹlẹ́mù ẹ má gbọ́ o. Ó ní yá ayyuhal ladina amanu taqullaha.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Àbáyàyà ọwọ́ ni walitanzur nafsun ma qaddamat lighadin.
ولتنظر نفس ما قدمت لغد.
Ọmọ ìyá mi, mo fẹ́ bí ọ léèrè. Ẹ̀yọ́ ló bá ní kó bùkátà ọ̀rọ̀ Ọlọ́run nínú wa yìí, mo fẹ́ bí ọ léèrè. Ìwọ obìnrin, ṣé gbogbo ọmọ tó o bí sọ́kọ rẹ lónìí?
يا أيها الذين آمنوا اتقوا الله.
Ẹlòmíín tọ́jú ọmọ ọlọ́mọ ní gbogbo ajé ìgboro tó ń wà kíran yìí, ọmọ rẹ kọ́ rárá.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Bó o ti ń gbèrè ní mú ọ lọ́wọ́ ní mú ọ níka gbogbo ẹ̀yìn ọwọ́ ló ní páàdì tán àsọmọ ọlọ́mọ ìlọ ń tọ́jú.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Ìjọ àlìkí amálà sí rí òtù. Ẹlòmíín ti lóyún wá láti ta oorun mọ́kọ ẹ̀ lọ́wọ́ ń bàtà sí láyé ká máa sọ fọ́kọ ẹni mọ́. Àwọn ìyá tó bí ẹnì kọ̀ọ̀kan wá tá jókòó yìí, wọ́n sọ fáwọn bàbá wa pé mo ní kí n sọ fún yín pé ó yẹ kí n rí kíní ìlànà ìrìn. Àwọn bàbá wọ́n wá ṣàdúrà pé tọ́ bọ́bá já sọmọ náà, bọ́bá jẹ́ kó ti gbó náà ní Ọlọ́run fàlùbáríkà sí. Ṣé èwo ní sọ fọ́kọ ẹ̀ pé mo rí kíní kan mọ́ nínú? Àní wọ́n lọ pati bí àwọn jẹ àjẹrànjú bẹ́ẹ̀ ni wọ́n rún ẹgbẹ́ mọ́tò, ẹgbẹ́ mọ́tò náà wọ́n rún wọn.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Ẹgbẹ́ mọ́tò ibẹ̀ wọ́n rún mọ́ ọ̀gá páàkì báyìí, ọ̀gá páàkì báyìí, àwọn bẹ́ẹ̀ lé náà ṣe. Àwọn jẹ àjẹyànjú, àwọn tún dì lọlé, wọ́n sì ń wọ́n bẹ àwọn kan yóò dà ìdá ẹnì kan wọ́n àdá ìdá kúlà yíwádìí ẹ̀kúta gbangba nígbà náà ló ti gbóyún o, ọwọ́ adélé bàbá tọ̀hún náà, òun náà tó kà mọ́ tọ̀hún ti dúró o, ìwọ wá ṣe kíní lórí ẹ̀ à ń kó mọ ẹ wá mẹ́mu fìlà lérí ọmọ ọlọ́mọ. Ẹ bá fẹ́ yanjú ẹ̀ tọ́ ọmọ pé wo obìnrin ni ọ̀fẹ́ jẹ wọn ọmọ dáadáa tí ò ní pa ọ lérí tètè òrùra bọ́kọ ẹni sọ̀rọ̀ ẹkún ni oṣù kọ́ bú sí tọrọ ọmọ pé wọn náà tọrọ bá ní ọ̀dà ní ọ̀dà ọwọ́ sì máa sọdá nínú ẹgbẹ́ ẹ má bínú ọ̀la ẹjọ́ kọ̀rọ̀ tí wọ́n bá yín sọ ọ̀rọ̀ gidi ni sẹ́ẹ̀rí lukú ẹ̀yin kẹrin ní ẹ máa wo obìnrin o lukú tí wọ́n láwọn kí wọ́n níyì o báńkì ní ti ń ṣiṣẹ́ o ládùúgbò wàhálà bàbá o.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Ọjọ́ ẹ̀rí ni ó di gbọ́ àlùkìyámà ẹlòmíín kọ́ máa jọ ní ìdáǹgbé mẹ́jọ làlájì kìíní bí ẹ̀yọ̀ kan ní tiẹ̀ náà ó di àlùkìyámà kẹ́tọ́ mọ̀. Lẹ́yìn náà ó tiẹ̀ tẹ́ ìtẹ́ máa níyàwó mẹ́rin wọn ni èyí sáà máa kó mọ́ ọlọ́mọ lọ níran yìí. Ẹgbẹ́ làwọn bàbá sùn lánàá ẹni ìyànà kájà ní ibẹ̀ wọn máa wà ní Monday Tuesday.
Tọ́ba di Wednesday Thursday mo wọ́n wà wọ́n pé ọ̀nà wọn jìnnà gan Ṣàngó ni ń bọ̀ wá lọ Ṣàngó kí lọ́kàn gbogbo ẹni tá àjọ ń gbélé àwọn sáré pé nìkan máa wọlé wá òun ló bí ijọ́ mẹ́rin pẹ̀lú ìyàwó rẹ̀ tó da ìyàwó sì fi lọ́kàn balẹ̀ bí i kò ní wá ìṣe fọkàn balẹ̀ kó tó tún lè wáyé ó di Monday and Tuesday sẹ́ òun rún ìrún tí wò lè rún ni wọ́n rún adé tóyún ti dúró lọ́wọ́ adé nàṣànàṣàn Monday and Tuesday lọ́wọ́ náà san ọmọ tóyún ti dúró ẹ wá ní kíní.
يا
Bọ̀ àwọn obìnrin anábì nígbà mọ́ lọ Isra wal Mi'raj ẹ̀yin mùsùlùmí náà bá ń bẹ láàrin wa ní sallallahu alaihi
صلى الله عليه وسلم.
ẹ̀ hó dáadáa.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wọlá bá ti wé ni aláàjì wa bẹ́sì dákun ọlọ́run tí bá ń bẹ lọ́wọ́ ọ̀kẹ́ ọlọ́run kó sàlékún ọ̀kẹ́ rẹ̀.
آمين.
Ìwọ ọlọ́run bàlá bẹ́sì bá ń bẹ lọ́wọ́ ọ̀nira mọ́sà dá dúró fún ọlọ́run.
آمين.
Kọ́ sọ́ dídẹ̀kùn fún ọlọ́run.
آمين.
Àwọn ní sáyé díẹ̀ wọ́n gbádùn ayé wọn ráyé sí wọ́n ráyé sí bóòlù yóò ti wá ṣe tírí òní mi a gbọ́dọ̀ sẹ́lọ̀m tọ́rẹ́ dání wa ọ̀wá gbọ́ ẹ̀sẹ̀ tọ́lọ́wọ́n tí ó wà á di kọ́lọ́hún gan ó bínú tí ó bí ẹ jùjù kùtù sínú ná òun ní kéèyàn ó jìnnà sí. Ọ̀ ṣé kó orí kìíní gbáyà méjèèjì kọ́ ọ̀ràn bí wọ́n gbé kọ́ kájú. Ọlọ́run ọba bàbá ìpọ́nlọ́wọ́ àdúrà aláàjì bẹ́sì mi. Ṣé yìí wọn nà ọ́ nì? Ọlọ́run ó gbà sá, ọlọ́run ó gbà sá. Sọ ọmọ kí mo mọ bẹ́sì dáadáa mo tún wá fẹ́ wò bí àtúnjí wá ní. Ọlọmọsà kẹ.
آمين.
Ẹ jẹ mọ́ ẹ má jẹ́ yaki ẹ̀yin obìnrin ẹ tètè tú àṣírí yín fáwọn ọkọ yín. Ṣé táyé ní òun rọrùn gan tíwájú ọlọ́run ló máa bẹ́ẹ̀dì. Ẹ tètè tú láyé ní èmi wọn náà ní kí wọ́n lé ọ jáde jàlàjàlà kọ́ mọ́ máa sọ. Yẹn bẹ́tà tètè sọ fún pé méjèèjì yìí méjì péré sùrájù àti kùdùsù ní ti yín. Ó tó ní dáadáa wọn máa tó ọ̀gẹ́ tí a máa béèrè tó tó ọmọ tìyàn lálùkì àmà tẹ́yìn ọmọ jẹ ìyà. Bẹ́ẹ̀ sì làwọn ọkùnrin náà káwọn náà tètè yanjú tiwa. Gbogbo ẹni wọ́n fẹ́ ìyàwó pamọ́ ẹ tú àṣírí fún ìyáálé. Mo níyàwó o, mo máa gbọ́ mo níyàwó alákùkọ mbẹ mọ́rẹ́ ti dé sí i. Sọdún ọmọ ẹgbẹ́ mo pẹ́ńta òpùrọ́ òfìríjì mi. Tálákùkọ ni ọmọ kékeré lòun Ìlọrin mo ti fẹ́. Àsìjọ ọmọ kankan màá mi mọ̀ bàá mi sí mọ̀ ọ̀dọ̀ ọmọ rẹ̀ ti di mẹ́ta ọkùnrin ọkùnrin sì ní gbogbo ọmọ rẹ̀ ẹ wò nǹkan ìyá nígbà yà ló ní jẹ́nu gbogbo ọmọ méjì tiẹ̀ obìnrin ni o.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Bẹ́ẹ̀ bá ti bọ́ lọ́wọ́ ọba gbọ́ tẹ́ mọ̀ pé ẹjọ́ ń bẹ ìbéèrè ń bẹ ìdáhùn sí wà. Ọ̀ páyà ọlọ́run lórí gbogbo tó ń bá ń ṣe. Lẹ́nu iṣẹ́ rẹ páyà ọlọ́run, nínú ìrìn rẹ páyà ọlọ́run, nínú ọ̀rọ̀ rẹ páyà ọlọ́run, nínú ìwà rẹ páyà ọlọ́run, ìṣesí rẹ páyà ọlọ́run, ìbálò rẹ pẹ̀lú ọmọnìkejì páyà ọlọ́run. Bí kálukú bá bọ́nú ẹ̀ṣẹ̀ gbogbo wa yóò lè bọ́nú sínú. Mílẹ́níọ̀mù tá a wà yìí bọ́lọ́wọ́ bá ṣàánú èèyàn ọ̀nà wo ni ó gbàgbọ́ láwọn ọmọ kan tó wọ ayé wà wọ̀nyí. Àwọn ọmọ tí wọ́n lè di pé kí ni tí mo jẹjẹ àkàtánná mo là á mo lòún rù mí lọ báyìí ọ̀yá gbogbo tó bá ṣe máa ṣe ń so. Àwọn ọmọ tí mo yẹ ṣe ìyàwó tí wọ́n sì mọkùnrin tọ́jú ìyàwó kọ́ba ó sì mọkùnrin tọ́jú bọ́ọ̀ bá rí gbogbo ẹ̀ á ní sọ́ọ̀rì ọ̀hán mi òun sì kíyàwó ìyàwó mẹ́lẹ́ tó ń pè lórí ikú ọwọ́ ẹ̀ ń bọ̀ mọ̀ pé bó ti máa ṣe mí ni o ṣe gbé mi wékòó kà á dáa fún ọkọ̀ ní iye ọ yóò wá fẹ́ kún parí ẹ̀. Àwọn ọmọ tí ò tí ì dìyàwó làwọn ṣe hàn ní sọ́ọ̀rì.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Ẹjọ́ máa yá wá Pàjá tẹkọ̀ mọ́ Musa lónìí, ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Gbogbo ẹ̀yin ọ̀gá tẹ̀ ń wọlé bọ̀, ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tá a fi jóyè, ìbẹ̀rù Ọlọ́run ní gbé wọnú òye. Kìí ṣe owó tèmi náà wá tẹ ìdà ìdàwó ìdà tó tẹ̀ ní ó dogun, táwọn kan dógun, tiẹ̀ náà bọ̀ wá dógun. Alájì Mifta, Alájì Ìgboro, ẹ̀rín dáadáa báwọn tẹ bá ń bẹ̀ ti rìn. Ẹ tijú àwọn àgbà, ẹ bọ̀wọ̀ àwọn àgbà. Báwọn àgbà bá ń bá yín sọ̀rọ̀ nínú ẹgbẹ́ yìí, ẹ má fẹ̀rù wọn rùn, ẹ má bá àsìkò tí yẹn lọlẹ̀. Ẹ àwa náà ń bọ̀ alẹ̀, àwa náà ń bọ̀ alẹ̀. Bẹ́ẹ̀ bá ti lé lọ́mọ 50 tó tún di 60, ìwọ náà ti tàn. Gbogbo àti àpò lókun tó ń lò bẹ́ẹ̀ tá a pè ní káwọn àgbàlagbà yẹn, àwọn old school ọwọ́ 60 something, àwọn pa àwọn kan ní old school, ó kí wá nìwọ ó secondary.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Ìbẹ̀rù Ọlọ́run làwọn aṣáájú Nàìjíríà ò ní. Ìpáyà Ọlọ́run làwọn olórí Nàìjíríà ò ní. Ìgbọ̀njẹ̀jẹ̀ fọlọ́run làwọn aṣáájú Nàìjíríà ni wọn ò ní. Wọ́n lack of ìbẹ̀rù Ọlọ́run àwọn aṣáájú Nàìjíríà ní a fi jẹ wa ká máa ra àpò rẹ́sì ní 50,000 ọmọ Nàìjíríà. Ọ̀nà ti tún ní 52 báyìí ọmọ Nàìjíríà. Táwa ara ráìsì ní 80,000 bàbá gini. Ẹ sì yánu kabẹ̀ ẹlẹ́yìn ń ṣèjọba. Èló làwọn ará sìmẹ́ntì gbogbo wa ìlà fẹ́ kọ́lé. Ẹ̀yin aláṣẹ Nàìjíríà five five gini 5,500 ní sìmẹ́ntì tí bàbá wa aláṣẹ wa Dangote ń tà ní wẹ́rẹ́ abádékùtọ̀nù wọ́n ní 15 ní. Àmọ̀ sí àgbá kan, irú ayé wo la wá wà, irú orílẹ̀-èdè wo la bọ́ sí ìwọ Ọlọ́run? Ẹ̀ ń tẹ́ sọ Nàìjíríà Nàìjíríà ó Ọlọ́run yà á fi yín dé. Ìyá ti wá gbẹ̀yìn tiwa. England ni wọ́n sọ England, wọ́n gbádùn gbẹ̀yìn nísìn. Amẹ́ríkà ni wọ́n sọ nǹkan wọn, wọ́n gbádùn gbẹ̀yìn nísìn. Àwọn wọ́n ní Ghana dáìlà, wọ́n gbádùn ayé wọn nísìn. Ẹ dákun, gbòkíngbò lèyí ti rí ìyà tẹ́ fi kún tiwa, ìyà náà wà á tán bẹ́ẹ̀ dì sí. Bọ́lá lọ ọmọ Nàìjíríà, ẹ̀yin aláṣẹ tuntun nínú ẹgbẹ́ wa, ẹ máa wọ ẹ̀yìn wò. Òyìnbó ṣe mọ́tò táwọn wá fi mìíràn mẹ́ta sí ìkan níná, ìkan nínú, ìkan lẹ́gbẹ̀ẹ́, ìkan lẹ́gbẹ̀ẹ́. Nítorí wọn òwe lọ́pa, ẹ máa wọ ẹ̀yìn wò.
ولتنظر نفس ما قدمت لغد.
Walitanzur nafsun ma qaddamat ligadin wattaqullaha.
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
Ẹ̀mí kọ̀ọ̀kan láàrin wa, ẹ̀mí kọ̀ọ̀kan láàrin wa, ẹ dákun gbogbo ẹni máa ń gbọ́hùn mi, ẹ sọ pé Allahu Akbar.
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
Ẹ̀mí kọ̀ọ̀kan láàrin wa nínú wa kọjọ iṣẹ́ rẹ̀ wò báyìí. Kí ló ń palẹ̀ mọ́ bọ́lá, kí ló ń ṣiṣẹ́ yìí? Ẹ jẹ́ ká lóko máa béèrè. Kí ló ń palẹ̀ mọ́ bọ́lá, kí ló ń ṣiṣẹ́ yìí? Ẹ jẹ́ ká lóko máa béèrè. Tọ́lọ́ wọn jọ iṣẹ́ wa wò. Ẹlòmíì lọ Mọ́kà nísìnyí, abásírò Mọ́kà tó lọ kò sí ìtọ́lọ́ múnú ẹ̀. Òun sì kóhun ti lọ Mọ́kà ní 25. Kí lọ bá lọ Mọ́kà? Kí làníyàn rẹ tó fi lọ? Èèyàn fi ìyàwó mẹ́ta lé, ó rá lóun lọ ájì. Ó dé ájì kejì jẹ́ nílò àwọn obìnrin pé ọ̀nà ìkọ́lá fún ọmọ lọ Mọ́kà kan, èmi ọ̀bọ̀rún Mọ́kà lórí ikú tó lọ níyì. Iná ni wọ́n já yìí. Wọ́n là jẹ́ owó ná. Ó sì lọ Mọ́kà. Mọ́kà tó lọ nílé. Bọ́ọ̀ lọ Mọ́kà tó bá ṣiṣẹ́ rere, tó tọ́jú ìyàwó ẹ̀, tó tọ́jú ọmọ, ó tọ́jú ìyá rẹ̀ àti bàbá rẹ̀, ó ṣe dáadáa ẹnu wọn tó lè ṣe. Tó o bá gán ní Mọ́kà báyìí, ó wọ àlùjánnà.
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
Ẹyẹsẹ̀ yín wò, ẹyẹsẹ̀ yín wò, ṣe lè pàdé Ọlọ́run dáadáa? Òun ni ẹja yẹsẹ̀ wò. Gbogbo ayẹyẹ ká yẹsẹ̀ wa wò, àwọn àfọ òní wàásì ká yẹsẹ̀ wa wò. Ṣé wàásì ìfẹ́ inú kọ́ là ń ṣe? Sáà ń tó ayé sọ̀rọ̀ ni àbá ń ṣe wàásì ìfẹ́ inú. Ẹ lọ wo orí Facebook nísìnyí.
Àfa yapa, àwọn àfa yapa kabẹ̀ ẹlẹ́kẹ̀ èbú níbẹ̀ náà lọ́wọ́, àṣepèlé ni níbẹ̀ náà lọ́wọ́, ọ̀yẹ̀yẹ ọmọnìkejì níbẹ̀ náà lọ́wọ́. Ẹ̀rí èmi ti gbọ́n, èmi yà ń ṣiṣẹ́, I'm a businessman, àfa sì tún ni mí, ẹ̀ ń ta òróró tó da original. Ẹ dákun, òróró tèmi èsì sùn bẹ́ẹ̀ bá sì fi dín nǹkan tẹ́ bá jẹ báyìí kò ní ránu. Ẹ ń bo Nàìjíríà dé, ẹ dákun, tẹ́ tẹ́lẹ̀ tá à ń túmọ̀ bẹ̀rẹ̀ òróró yìí fa 10 million là ń já tírọ̀kì kan. Òróró ní ìsìn bẹ́ẹ̀ bá já tírọ̀kì kan is now 34 million. Sáwà sálọ àní ṣiṣẹ́ mọ́ ni. Àwọn òṣìṣẹ́ jẹjẹkújẹ, àfẹ́ ṣe 419, àfẹ́ jàgbà, àfẹ́ lu jìbìtì lọ́jọ́ mi ò níṣẹ́.
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
Ọmọ. Inna Allah khabirun bima ta'maluna.
إن الله خبير بما تعملون.
Nígbà mo sọ̀rọ̀ lórí bísínẹ́sì, mo gbọ́ ẹnìkan látẹ̀yìn ó ní bí àwọn kan. Mo wá gbọ́ ẹnì pé ọmọ Ádámọ̀ sáfẹ́ kí n sọ̀rọ̀ dé. Kẹ ẹ mọ̀ pé kìí ṣe ta ilé sọ̀rọ̀. Ta la fẹ́ dá lóhùn? Kí lọ́jọ́ orí ẹ̀?
Ayakum. Ayakum.
Kí lọ́jọ́ orí rẹ̀? Tó fa ni ẹ̀ tó bá yẹ pé tó ṣe déédéé yẹn báyìí ni a ìbá la ilaha illallah. Àmọ́ ọmọ kékeré táwa ti ń bà bọ̀ tí èsì rọ àti ń bá wà sí bọ̀. Social media ìdè wọn èbí ìyálà ìyá social media tí Buhari Musa ti ń sọ̀rọ̀ bọ̀ láyé tí ti ń lòkìkí bọ̀. Tó ìdí nìyẹn, ìyẹn fẹ́ tajà ó dẹ̀ ń wá followers. So gbogbo irú àwọn èèyàn báyẹn èsì tiwa fún wọn ni pé no comment.
إن الله خبير بما تعملون.
Ẹ̀yin bàbá wa elders. Ọlọ́run wa nítọ̀ òun Ọlọ́run khabirun lòun o, olùfúnni níròyìn bima ta'maluna pẹ̀lú sẹ́tíkálukú wa bá sí. Àṣé kò sí kankan tó gbé bàbá ńlọ́wájà fún ọkùnrin tá à ń wọlé kan. Àbọ̀ annaka kad malakita al-arda turra.
هب أنك قد ملكت الأرض ترا ودان لك العباد فكان ماذا؟
Àwọn bẹ́sídà. Àwọn Abíọ́lá dà. Àwọn dáńtà tá dà.
أليس غدا
Sàràkí tiwa nílọrin òun dà.
مصيرك جوف قبر
Sàrọ̀ ọmọ mi nù ọlọ́kọ́ ńlá òun dà.
ويحظو تربا ثم ماذا؟
Tẹ̀gbọ́nmọ́lá onírin òun dà. Wọ́n wọ́n máa yé níwọ̀n torí ọjà bọ́ lọ́wọ́ rẹ̀.
هب أنك قد ملكت الأرض ترا
Ọ̀dà àbùn wọn ní gbogbo ayé yányán ilẹ̀ rẹ̀ jàrà wọn nìkan máa lò.
ودان لك العباد فكان ماذا؟
Wọ́n bá wá ń bọ̀ gbogbo ayé ìwọ nìkan ni wọ́n wá yí fún yẹ́sà ẹ̀ṣẹ́ sà ẹ̀jọ̀ sà ó di méjì.
أليس غدا مصيرك جوف قبر؟
Kí á sọ ọ̀la ní àfànìjẹ́ wa bí ọlẹ́rìí ṣé kìí sọ ọ̀la ní màsílù kàjá ọ̀fà kọ́búrin nísìnyí lágbè oléjìká yìí. La ilaha illallah ń bọ̀ wọ́n ní wọ́n sì ṣe wọ́n ti gbẹ́sàárè tán. La ilaha kọmíṣánná kò jẹ́ mọ́, sínétọ̀ kò jẹ́ mọ́, mínísítà kò jẹ́ mọ́, pírẹ́sidẹ́ǹtì kò jẹ́ mọ́, kọ́mọ́dà ìṣífù ńgbà kan ni kò jẹ́ mọ́. Òun ni wọ́n wẹ̀ ní báàfù yìí. Tábà béèrè pé tábà fẹ́ béèrè wọn ní béèrè pé ẹ̀jọ̀ pírẹ́sidẹ́ǹtì kọ́. Wọn ni wọ́n wẹ̀ kú lọ́wọ́ nílé.
أليس غدا مصيرك جوف قبر؟
Ẹ̀yin tẹ́ gbé wá lónìí, yẹ̀yẹ́ ayé sí ayé, aláwòdì ayé, aláwòdì ayé. Bàbá ti kú ní sèta sọ ọmọ ọmọ tá à ń yí kí bí ó wáyé.
Ọlọ́wọ́n yọ tí ń jọ stand kó bẹ́ẹ̀ yọ àṣà yìí. Àwọn tí ń wẹ̀ wọ́kọ̀wọ́ ẹnìkan ní ó gbérí ìdání wọ́n máa wẹ̀ wá. Gbogbo àyà tá à ń kílósì ké náà ní ìjẹ́ nìkan kan rí àyà bí wọ́n ti sọ́lẹ̀ nínú báàbù ni. Ń bọ̀ gbogbo kẹ́ni jẹ́ àrà tó náà kí nẹ́sùn tó fi ń tepo fún Mazda, tó fi ń tepo fún Austin, tó fi ń tepo fún Mercedes.
أليس
Bí wọ́n ti yọ sọ́ọ́lẹ̀ ní táwọn máa fi tí wọ́n máa la ilaha illallah. Talẹ́ntọ́ rántí ikú títún sàbúrú rí. Ẹjọ́ bá rántí ikú títún wá ń sàbúrú, Ọlọ́run ní sọ fún yín pé kò ní yẹ yín.
أليس غدا مصيرك جوف قبر.
Onípákó òun ti rẹ wọn pé tó ti pé onímọ̀tìkẹ́ pákó yẹn sọ́nà mẹ́fà. Aṣọ tá a fi di ọ yányá wọn pé sẹ́ ti rán wọn ni wọ́n ti rán tán tẹ́lẹ̀ tí bá sọ wa tẹ́lẹ̀ tí bá sọ wa. Wọn ni Ajísá lọ́wọ́ wò ṣé wọ́n gbẹ só ṣe dáadáa. Àní só ṣe dáadáa. Irú wa báyìí sàárè tiwa àfáwọn èèyàn problem pọ́ọ́lọ́ náà ní ìwọ̀n àyè kò sí kankan bẹ́ẹ̀. Àmọ́ irú ẹ̀yìn kan irú àwọn ọ̀rẹ́ wa MC wọ́n á ní wọ́n á lọ́hùn ó fẹ́ tó wọ̀n ṣé yóò ṣe déédéé ẹ̀.
أليس غدا مصيرك جوف قبر.
Gbogbo àwọn àkẹ́ wa ń wọra wọn pé wọ́n hà tiẹ̀ náà ẹ ló tún kù wọ́n náà lọ fún bẹ́ẹ̀ nísìnyí.
أليس غدا مصيرك جوف قبر.
Wàyà tó torí bá sáàtọ̀ máa sá.
ويهذو ترب هذا ثم هذا.
Ọ̀dọ̀ mi fúláwọ̀ alájẹ ìgboro ara wa yìí dírẹ́bà mi nu ọkọ̀ bí tẹ́ ń bá lọ òun ni wọ́n wà mí lọ. Lọ́jà anara táwa yìí ọdún yìí láwà kọ̀bẹ kò sì bẹ̀ wá wà sí rí dọ́tí ti wọ ìkó láyé èyí náà la bá wa. Miftahu ọmọ àtijú ni ọ ọwọ́ àdọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ yẹn bá rí ipò tán Ọlọ́run ọba fìyàn mọ̀nà èèyàn máa ya wèrè ni. Tọ́lọ́run ọba fi ẹ̀dá mọ̀nà tọwọ́ rẹ̀ bá tẹ̀ kan nù òkò yọ ya wèrè ni. Aláwọn náà wọ́n fi mí jẹ́ ọkàn tí ó lè mi kú mbẹ́. Àwọn àkàwọ́ sì máa dá lóhùn pé àbò bàbá fẹ́ gé àfọ̀sẹ̀pò sún tá a bá fà yọ yọ kúrò lọ́wọ́ ẹ̀. Wọ́n á ní bàbá wa rí i pé ọ̀sẹ̀ ọ̀ràn ọ́ àsìké.
يا آمر الناس بالمعروف مجتهدا.
Miftahu alájẹ ìgboro ọ̀dẹni tí ọmọ pé ẹ̀sìn ṣe báyìí ọ̀dọ̀wọ́ rẹ̀ o máa gbìyànjú o.
وإن رأى عاملا بالمنكر انتهرا.
Bọ́ ọ bá rí tọ́ka kọ̀ yà sọ fún ẹni tó bá rí lára ẹ̀ pé èyí tó ń ṣe yọ̀ da. Àwọn ẹ̀ńdà ọ̀gbọ́dọ̀ gbọ́ tó ń ṣe yìí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́rọ̀ ra sọ fún un. Kì í ṣe pé ó múra múra pé yẹ ẹ̀sìn kíní rẹ̀ àwọn kan bẹ́ẹ̀ wọn ò lè fún ọ̀rà ọ̀tún wọn lè bá ń padà nù rẹ̀.
فابدأ بنفسك قبل الناس كلهم.
Alájẹ ìgboro ìwọ ni ọkọ́kọ́ máa bẹ̀rẹ̀ bọ́ bá fẹ́ léèyàn bọ́ bá fẹ́ tú ọjà káńtà ya tiẹ̀ gan ni ọkọ sùn náà ni ọkọ gbàǹpà.
فابدأ بنفسك قبل الناس كلهم.
Àwọn àgbàlagbà tí wọ́n jókòó yìí ti ń bá bọ̀ ọjọ́ pẹ́ nínú ìlú yìí ẹ wò wọ́n ti ń bá bọ̀ ọjọ́ pẹ́ kó tó di pé wọ́n dìbò yẹn mú. Àwọn àdọ̀wọ́ ẹ̀yin náà tẹ́yìn náà bá ní ipò ọ̀dọ̀wọ́ yín o ẹ máa rántí ẹ̀yìn ẹ̀yin náà ẹ máa wo mẹ́rọ̀ tí ń bẹ lára mọ́tò yín máa wo ẹ̀yìn wò lòyìn bó ṣe síbẹ̀ wo ẹ̀yìn wò sẹ́yìn tó ṣe sẹ́yìn sóde bẹ́ẹ̀ lọ́n káwọn ọmọ rẹ̀ ọjẹ́.
فأوصها واتل ما في سورة البقرة. وأوصها واتل ما في سورة البقرة.
Ǹjẹ́ lẹ́yìn tó gómìnà ta à ń kí ọ lọ ni.
وإن أمرت ببر
Bọ́ọ̀bá wa ń pààyàn láti ẹ̀ pé ẹ ṣe rere ẹ ṣiṣẹ́ rere báyìí ló yẹ kẹ́ ẹ ṣe báyìí ló yẹ kẹ́ ẹ gbé kà ibi ó yẹ kẹ́ ẹ gbé sí rè. Bọ́ọ̀bá ń pààyàn láti ẹ̀ bẹ́ẹ̀.
ثم قمت على خلاف لم تقع إلا من الفجر. خلاف لم تقع
Dáadáa bó ti yẹ kó rìn, má jẹ́ wọn bú lu tó ti wá. Ẹlòmíì kó bá lu tó ti wá, wọn pé ẹsìn lọ́mọ kíní lélẹ́yìí. Ọmọ mi bú bàbá rẹ̀, ó bú ya rẹ̀, òun ló fẹ́ bú fún ọ, wọn pé ah, kò ní dá báwọn tó bí eléyìí. Ọmọ mi pẹ̀lú wà, ọmọ mi sì ó wùwà dáadáa, wọ́n sì wọn ọmọ àwọn tó bí wọ́n sì ń ṣàdúrà fún wọn. Ah, àwọn tó bí ọmọkùnrin ọlọ́mọ ṣàjọ dáa fún wọn. Ah, wọ́n bá ń bẹ láyé ní Ọlọ́run kọ́ mọ sàlékún dáadáa wọn. Wọ́n bá ti kú ní Ọlọ́run kọ́ sàlékún yọ́nú wọn lọ́hùn. Ìwà lọ́mọ yẹn wù. Èyí tí wọ́n sì ní sẹ́nìkan náà ló sì gbé léyìí. Nígbà ọkùnrin lu etí bíi mẹ́sàn-án, eléyìí ibú ọmọ ni ó ní.
وإن أمرت ببر التاركين له.
Ọkùnrin wa lu etí bíi mẹ́jọ, ó tún wá lu mú asa àti ìrí kankan. Ọkùnrin tí tún wá lu abẹ́ ètè báyìí. Wọ́n lu yàyín náà. Kí ló dé tẹ́ bàyé jẹ́? Ayé tó ti bàjẹ́ tẹ́lẹ̀, wọ́n ti fọ́ gbogbo ẹ̀ pọ̀ sẹ́rílẹ̀-èdè láwà yìí. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí ẹ̀ lọ́wọ́ nú ẹ̀. Èyí tẹ̀yìn náà dálé ipò ń bẹ̀. Irun ló tún di bá àtún rírun búlù, àárín irun gírín, àárín irin, gbogbo oríṣiríṣi là ń rí báyìí nísìn. Àpò ọba wa láyé ni kò sí mbẹ̀ tẹ́lẹ̀. Ọba wa láyé ni irun kọ́pù, irun rẹ́ẹ̀dì, irun yẹ́lò, gbogbo òṣì tẹ̀ǹtẹ̀ wọ̀nyí. Ọba wa láyé ni kọkùnrin ọmọ bá ọkùnrin sùn. Ó bá wa láyé ni.